Hello, my beautiful people. Àwọn èèyàn mi tó gbádùn, àwọn èèyàn mi tó sure. Mo tún gbé tuntun mi sí ilẹ̀ wá fún yín. Bá ṣe máa gbé wá nìyẹn. Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Tuntun tí mo gbé dé ní pé, a ní Ọlọ́run máa mú wọn kọ̀ọ̀kan. A sì tó ṣe rẹ̀ bíi pé òun kàn déédé wá fẹ́ kábíyèsí. Àṣé gbogbo àwọn ìyàwó tí kábíyèsí fẹ́ ń bẹ̀ yẹn. Apart from Naomi, Naomi nìkan ní chassis ní ìyàwó sáńsáń òbèlè. Thank God pé Ọọ̀ni, kábíyèsí Ọọ̀ni ti ní ìyàwó tiẹ̀. Kó tó bẹ̀rẹ̀ sí máa kó gbogbo àwọn kówòrè kówòrè. Wọ́n dẹ̀ wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní hùwà ọmọ àlè. Àṣé èèyàn jatijàti, àṣé ẹranko ni wọ́n. Wọ́n wá sí ilé ọlá. Wọ́n fẹ́ máa ṣe ilé ọlá báṣubàṣu. Nígbà jẹ́ pé ibi tí wọ́n ti ń bọ̀ ò dá. Instead kan ya maintain nílé kábíyèsí pé àwọn máa tún gain. But orí olórí Naomi tó fẹ́ mú wọn, òun ló jẹ́ kí wọ́n máa ṣìṣe. Ẹ̀hẹn, mo sọ pé bọ́n ṣe wá yẹn náà ṣe máa ń lọ. Tógo bá ń jẹ́ tọlọ́run. Àfi tí wọ́n bá jáwọ́ lórí Naomi láti ṣe bí àti láti ṣe bí fún ọmọ ẹ̀ Tadéníkàwò, àbí láti tún ṣe bí fún kábíyèsí. Kábíyèsí èèyàn ọ̀tọ̀, èèyàn gidi. Ta ló lè gba irú ẹ̀? Ẹ́? Abẹ́ ẹ̀ máa rí nǹkan, kẹ́ máa rí Ọlọ́run wa. Ọba ṣeun, aṣọre, aṣọre má ṣe kà. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn olótìtọ́. Ó bọ́lọ́run ṣe ń full, tó ṣe ń disgrace wọn, àwọn oníṣẹ́ ibi. Olórí Tọ́pẹ́ mà ní o, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ná bá ní pẹpẹ sí pé ìyá ẹ̀ wá, ìyá ẹ̀ wá sáàfin. Ìyẹn olórí Tọ́pẹ́. Olórí Tọ́pẹ́ ta tiẹ̀ sọ pé ó quiet, kó ṣe kíni, ó ṣe gbá ṣe. Àṣé ọ̀tẹlẹ̀múyẹ́ ni. Àṣé ejò lábẹ́ ewé ni. Ẹ mọ̀ nǹkan tán ló ṣẹlẹ̀, wọ́n ní ìyá ẹ̀ wá. Àṣé ó ti bí ọmọ kan lẹ̀ tí ò tọ́jú, tó sá fún, tó fọ́ ọmọ yẹn lẹ̀ wá sáré wá bá kábíyèsí. Ṣé ó fi pé tó fẹ́ bí fún kábíyèsí? Báwo ló ṣe fẹ́ mọ̀ bóyá kábíyèsí yẹn ó máa jẹ́ olú ọmọ fún kábíyèsí? Bó máa jẹ́ pé èyí tó máa bí fún kábíyèsí pé ó máa jẹ́ olú ọmọ. Ṣé èyí tó, báwo ló ṣe mọ̀ pé bóyá èyí tó fi lẹ̀ yẹn, bóyá ìyẹn gangan lolú ọmọ, ọmọ tó máa tọ́jú ẹ̀ kò mọ̀. Ó fi tuntun rí, ó wá wá sí ààfin kábíyèsí, ó wá ń wo ago aláago ṣiṣẹ́. Owó, ṣé mo sọ fún yín pé òun ló lọ sí school Tadéníkàwò pé ó ní kábíyèsí ní kó òun mú wá. Òun náà ló tún lọ sọ fún kábíyèsí pé nǹkan tóun ṣe sọ pé káwọn lọ mú Tadéníkàwò kí ìyà má bàa jẹ, torí bí ìyá ẹ̀ ṣe wà ní detention yẹn, pé kò sí ẹni tó máa tọ́jú ẹ̀, pé káwọn mú wá sí ààfin, káwọn àti ká, kóun lè bá kábíyèsí máa tọ́jú ẹ̀. Kẹ máa rí òpònú, kẹ máa rí òpè, kẹ máa rí bí Ọlọ́run ṣe ń mú wọn nǹkan tó ń takò wọn. Ẹ mọ nǹkan tí tán ní kábíyèsí sọ fún nígbà yẹn tó sọ fún kábíyèsí. Kábíyèsí ní ìwọ ló fẹ́ tọ́jú Tadéníkàwò. Ìwọ ló ń bá tọ́jú, ìwọ ló ń bá Naomi tọ́jú ọmọ ẹ̀. Ẹ́, ìwọ ló fẹ́ bá tọ́. Ọmọ tí ẹ ń kọ́, ṣé mélòó ló tọ́jú nínú ọmọ tí ẹ? Ọmọ 1 year tó sá fi lẹ̀, tó sáré wá fẹ́ òun. Ó sá fẹ́ ọmọ 1 year dẹ̀. No, kábíyèsí ò tí ẹ expose ẹ̀ pé bóyá ó wá, ó fi ẹ pé ó sáré wá fẹ́ òun. Èmi tiẹ̀ feel pé bóyá ó ti bímọ fún kábíyèsí, àṣé kò tí ì gbé pa. Ká, ká, kò tí ì bí kankan fún kábíyèsí. Àṣé ó ti bímọ sílẹ̀, ló sá kúrò, ló wá fẹ́ kábíyèsí. Ló wá ń ṣe bí èèyàn gidi. Ló wá ń ṣe bí pé òun, pé kò lè jẹ ẹ̀kọ ₦2 tán. Ah, èèyàn máa le o. Èèyàn níkà. Àṣé gbogbo wọn kákọ̀sì, gbogbo wọn tí wọ́n ti jọ múlẹ̀ láàfin pé kán mú Naomi àti ọmọ ẹ̀ kúrò láàfin. Torí àwọn làwọn fẹ́ bí olórí olú ọmọ fún kábíyèsí, àwọn náà fẹ́ bí àrólé fún kábíyèsí, àwọn náà fẹ́ bí kábíyèsí kejì. Ah, ẹ rí pé wọ́n full ara wọn. Ṣíọ̀, òfò ọjọ́ kejì ọjà. Ǹjẹ́ àṣírí ẹ̀ ò ti tú? Ó bímọ sílẹ̀, ó sá fílẹ̀ wá fẹ́ kábíyèsí. Kí ni gain? Kábíyèsí tó jẹ́ pé kò tiẹ̀ rí tí wọ́n rò mọ́. Wọ́n ní ìyá Tọ́pẹ́ yẹn wà o. Pé Ó wá pariwo lé ọmọ ẹ̀ lórí pé kí ló dé àti ìgbà tó ti lọ fẹ́ ọkọ. Ṣé ọkọ tó fẹ́ ló ní kó máa máa wo ọmọ ẹ̀? Bí ìyẹn ṣe report fún kábíyèsí pé ọmọ yẹn sick gan. Wọ́n lọmọ yẹn tó sick pé Ọlọ́run ló yọ ọmọ yẹn. Ọlọ́run ló lọmọ yẹn ò kú. Wọ́n ní kò sí, wọ́n pè pè pè, wọ́n ránṣẹ́ sí pé kò wá. Wọ́n ránṣẹ́ sí kò wá. Àṣé ìyá nìyẹn? Ṣé àwọn ìyá nìyẹn? Àwọn ìyá tó jẹ́ pé bá àti ẹ̀rí ìyá rí, ṣé à kí rí ọmọ lẹ́yìn adìyẹ? Àwọn, is a useless woman to the core. Tọ́pẹ́, ó ní olórí Tèmítọ́pẹ́ is a useless. Nǹkan tó wá sọ́dọ̀ kábíyèsí jẹ́ wọ́n ti rí báyìí. Ṣé bá àbùkù àti disgrace àti òfo. Ọmọ tó bí wá lòun, wọ́n ti fi bu ní, mo gbọ́ ní íńtánẹ́ẹ̀tì pé ó fi ọmọ tó bí lẹ̀. Ṣé èyí tó fẹ́ bí kábíyèsí ni? Tó fẹ́ bí fún kábíyèsí ni? Èyí tó máa ṣe kíní fún, pé kò dẹ̀ lè rí. Pé bó ṣe fi ọmọ yẹn lẹ̀, pé ó rí ọmọ yẹn ò ní jẹ́ kí ó bí, ó rí ọmọ bí níbi tó sá wá yẹn. Ǹjẹ́ kò sí, kí la tí sọ, kí la tí ṣe, kí la tí gbọ́? Wọ́n bá ní bí ìyá ẹ̀ ṣe wá pariwo lé lórí lánàá. Ìyá Tọ́pẹ́. Ìyá Tọ́pẹ́ tó bí olórí, olórí Tọ́pẹ́. Pé irú èèyàn wo ni tí ẹ? Irú ìyá kí ìyá wo ni tí ẹ? Irú ìyá, àwọn ìyá rádaràda, àwọn ìyá ṣá. Ọmọ kan tó bí wọ́n ló fi lẹ̀, wọ́n lọmọ yẹn 1 year. Ó sá fi lẹ̀. Òun náà wá bá wọn pè pé kó ọmọ yẹn sick kó wá wo ọmọ ẹ̀. Ó ní irọ́ náà ń pa. Pé ọgbọ́n láti jẹ́ kí òun, wọ́n fẹ́ jẹ́ kó òun kúrò láàfin. Ta ló fẹ́ jẹ́ kó kúrò láàfin? Ṣebí kábíyèsí ti fi bu pé ó fọmọ yẹn lẹ̀, ó sáré wá sí ìbò ló fẹ́ wá máa tọ́jú Tádéníkáwò. Ta ń rán ẹ ṣẹ́? Ìyá Tádéníkáwò gan. Ẹyin ojú ẹ̀ ni. Kò, ṣé ó sọ fún yín pé òun, Tádéníkáwò kan sọ fún ẹ pé ọwọ́ ìyá wà lára ẹ̀? Ní kábíyèsí sọ fún pé kó kẹ́ra ẹ sọ́hun. Ọmọ kan tó bí ṣé ó tọ́jú ẹ̀. Tó tún sá wá sáàfin nínú àṣírí ẹ̀ sí. Àṣírí ẹ̀ ṣẹ̀ ń tú. So, ǹjẹ́ kí lẹ ti rí sí ẹ̀yin èèyàn wa? Ẹ rí pé àwọn ìyàwó kábíyèsí àbí àwọn pàǹtí ni máa ń pè wọ́n. Àwọn disaster tó wà ní ààfin kábíyèsí, tó ń pe ra wọn ní ìyàwó, tó ń pe ra wọn lólórí. Ǹjẹ́ ó tán àbùkù? Wọ́n ní bí kábíyèsí ṣe pariwo lé lórí ni ẹ, pé àfira kó bọ́ta, kó lọ wo ọmọ ẹ̀. Wọ́n ní ṣe ló wá bẹ̀rẹ̀ sí ní ké. Wọ́n ní tó bá lọ tọ́jú ọmọ yẹn, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, ò ní padà sáàfin yìí mọ́. Ó ní wọ́n fẹ́ tán òun kúrò láàfin. Kábíyèsí fẹ́ tán òun kúrò láàfin. Tóun bá ti lọ, kábíyèsí ni wọ́n ní jẹ́ kí òun padà sáàfin. Wọ́n ní bí ìwọ bá ṣe rere ńkọ́, ṣe bí ara kí á yọ bí. Aya kì í á yọ bí. Ara kì í á yọ bí. Àwọn èèyàn játijàti. Ṣé ẹ rí bó ṣe ń fool àwọn? Ṣé ẹ rí bó ṣe ń disgrace àwọn? Ẹ̀yin èèyàn wa, wọ́n ní bí kábíyèsí ṣe lé síta ni pé kó lọ tọ́jú ọmọ ẹ̀. Àṣé ó ti bímọ lẹ̀ tó wá sọ́dọ̀ kábíyèsí tó wá ń suffer. Tí gbogbo wọn ń wá oyún, wọ́n fẹ́ ṣe plastic stomach. Wọ́n wá lọ adopt ọmọ. Wọ́n wá láwọn ti bímọ. Wọ́n láwọn ti bímọ. Wọ́n wá gbé wá fún kábíyèsí, àṣírí wọn ti ń tú. Ṣé ẹ ti gbọ́ pé àṣírí wọn ti ń tú? Ah, ẹ túbọ̀ fi mú filẹ̀. Ẹ ti gbọ́ nù. Mo ti ṣe program yẹn, mo ti ṣe. Ẹ ti gbọ́. Wọ́n láṣírí wọn ti tú. Àwọn tó lọ ṣe surgery, tó lọ ṣe plastic belle. Wọ́n lọ, wọ́n á bímọ tán. Wọ́n á ní àwọn ti bímọ, wọ́n á yọ plastic belle, wọ́n á lọ adopt ọmọ. Kì í ṣe owó kékeré náà máa ń ná sáwọn kìnìún. Ǹjẹ́ àṣírí ò ti tú? Ṣé àṣírí tú àbí àṣírí ò tú? Àṣírí ti tú. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi sí comment section. Ẹ bá wa subscribe, kí ẹ bá wa share, kí ẹ dẹ̀ bá wa like. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí sí wa. Tó bá tún kù, màá tún mú wá sétí gbọ́ yín. Ẹ ṣé o, God bless you. Bye.